Ọdún 8 tí Buhari lò fi ipa rere lélẹ̀, Garba Shehu. Olùbádámọ̀ràn pàtàkì fún ààrẹ tẹ́lẹ̀rí Muhammadu Buhari lórí ètò ìròyìn àti ìkéde, Mallam Garba Shehu, ti fi ẹ̀sùn kan gómìnà ológun tẹ́lẹ̀rí nípínlẹ̀ Kaduna, Abubakar Umar, wípé ó tàbùkù ìjọba Buhari lẹ́yìn ìgbà tí ó jẹ àǹfààní owó ìjọba. Ó ní ààrẹ tẹ́lẹ̀ sọ ọ̀pọ̀lọpọ̀ ìpinnu lákòókò ọdún 8 tó lò, èyí tí ó lè jẹ́ pé àwọn kan kò dára, ṣùgbọ́n èròǹgbà rẹ̀ dára nígbà gbogbo. Shehu sọ pé ìjọba Buhari gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbésẹ̀ pàtàkì láti kojú ìwà àbàjẹ́ pẹ̀lú ìmójútó ti Treasury Single Account àti ètò àlàyé ìsanwó tí Integrated Personnel Payroll Information System, IPPIS. Ó sọ pé pẹ̀lú àwọn àṣeyọrí ìjọba Buhari, ọ̀pọ̀ ènìyàn ló bu ẹnu àtẹ́ lù ú. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ọdún 8 Buhari ṣàfihàn ìpinnu àyípadà rere ńlá lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ó ṣàlàyé kan pé kò sí agbègbè kan tí ìjọba Buhari kò fọwọ́ kàn. Garba Shehu sọ nínú ọ̀rọ̀ rẹ̀ náà, ó ní ọ̀kan lára àwọn gómìnà ológun tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Àríwá fẹnu tàbùkù ìjọba Buhari lẹ́yìn ìgbà tí wọ́n jẹ nínú àpótí ìjọba tí wọ́n sì fi ra aṣọ àwọ̀tẹ́lẹ̀ sára wọn. Ó wí pé nígbà tí ìjọba Buhari rí i pé ọ̀pọ̀ àwọn ọkùnrin àti obìnrin ni kò ṣe ojúṣe wọn, bẹ́ẹ̀ tí wọ́n ń retí owó gọbọi, èyí ló mú kí ó dẹ́kun owó àjẹbánu tí ó sì darí rẹ̀ sórí ètò ààbò. Garba Shehu kí ààrẹ Tinubu pé ó jẹ́ olóṣèlú ọlọ́gbọ́n kan, bẹ́ẹ̀ yóò tètè mọ àwọn kàńdá inú ìrẹsì tó bá fẹ́ ba ìjọba rẹ̀ jẹ́. Ó sọ lákòótán wípé Muhammadu Buhari ti ṣe ipa tirẹ̀ ní dáadáa, bẹ́ẹ̀ ìtàn yóò ròyìn iṣẹ́ rere tí ààrẹ tẹ́lẹ̀rí náà gbé ṣe. Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán.